Abala àgbà ló tóró ó lọ, ọba ló tó yín erin fọn. Láyé àtijọ́, àwọn bàbá wa máa ń lo ẹwà èdè, wọ́n á sì máa sọ Yorùbá tó dùn ún gbọ́. Ara rẹ̀ ni a kì í pẹ́ níbi òkú ìkà, a kì í pẹ́ níbi òkú ìkà. Ìkà jẹ́ èèyàn àti ẹ̀dá tí a lè sọ pọ́lọ́run ló dáa tó yan ìkà láàyò, tó jẹ́ pé gbogbo nǹkan aburú láyé ló máa ń ṣe. Ṣùgbọ́n nígbà tó bá kú, àwọn èèyàn tó bá wà ńbẹ̀, wọ́n á máa fura wípé nígbà bàbá yìí wà láyé, ìwà kàdímọ̀ wù, àìmọye ọmọ ọlọ́mọ tó ti dá lóró, àìmọye èèyàn tó ti gbalẹ̀, àìmọye ẹni tó ti rán lọ sọ̀rọ̀ ọ̀sán gangan ọ̀run àrèmọ́bọ̀. Wọ́n wàá wò ó pé ẹ má jà á pẹ́ ń bí o, tó kú bá ti wọlẹ̀, ẹ jẹ́ á tètè kú òun bí, nítorí àwọn tó ti dá lóró lè ṣeé ṣe kí wọ́n fẹ́ gbẹ̀san lára ẹbí àti ọmọ ẹ̀. Tí wọ́n bá sì dé, wọn ò ní mọ̀ yàtọ̀ láàrin àwọn èrò tó wà ńbẹ̀. Ara gbogbo èèyàn tó bá wà ńbẹ̀ ni wọ́n ó ti gbẹ̀san. Ìtumọ̀ èyí ni pé bólè bá ń jà ńbì kan, wọ́n á máa lò ó fún àwọn àwòrán là. Láyé àtijọ́, nígbà tí wọ́n máa ń kẹ̀yìn àwọn olè tàgbá, àwọn èèyàn máa ń kìlọ̀ fúnra wọn pé tó o bá lọ wòran létí òkun, tí wọ́n bá ti kọ̀yìn wọn ságbá tán, má sọ̀rọ̀ torí ò mọ ara wọn tó wà ńbẹ̀. Má pẹ́ níbi tí ohun aburú bá ti ń ṣẹlẹ̀. Àìmọye ibi tí wọ́n ti jalè tó sì jẹ́ wípé ẹni ẹlẹ́ni ní ẹ padà kó mọ́ rógà, tó sì lọ ẹ̀wọ̀n tí ò dé tó jìyà ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Wọ́n á máa lò ó fún àwòrán là. Ẹni tó bá ti jẹ́ pé ó lè wòran jù, wọ́n á ní kú òun bẹ́ẹ̀. A kì í pẹ́ níbi òkú ìkà.